Yeah, yeah. Koiki Media bring the work close to your doorstep. A very good afternoon to every one of you, home and abroad. Ẹ ìyá, ẹ káàsán sà mà.
Ẹ káàsán o.
Ẹ ra mà, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Mrs. Olúwafẹ́mi Táíwò.
Ẹ jọ̀ọ́, a kàn ní ká fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò ní bí nǹkan ṣe ń lọ nílùú. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí ìlú yìí sí? Ṣé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé ó dùn mọ́ yín nú?
Ah, kò dùn mọ́ wa nú o. Gbogbo nǹkan ló ti gbówó lérí o. Gbogbo nǹkan ló wọ́n. Àwọn nǹkan tẹ́ pé à ń rà tẹ́lẹ̀, bí irú àwọn ọṣẹ bíi roll tá a rà níbi 400, báyìí ó ti dà bí 850.
Ọṣẹ roll bíi eléyìí?
Bẹ́ẹ̀ni.
Ok, 400 tẹ́lẹ̀, ńsìn ó ti wá da èló ńsìn?
850 ló dà báyìí.
850.
Bẹ́ẹ̀ni.
Bíi times two nìyẹn.
Times two nìyẹn. Irú rice tẹ́ pé bíi rọ́bà tẹ́lẹ̀ bíi 500, but báyìí But báyìí is 1,300, 1,500.
Rice. Rice 500. Ẹ jọ̀ọ́, ẹ̀wà náà kọ́ mà, mummy?
Ẹ̀wà náà tẹ́lẹ̀ báyìí is 400 rọ́bà, but for now ₦800 ní per rọ́bà báyìí.
Ó dàbí pé mò ń wo ẹyin náà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, èló ló ń ta ẹyin tẹ́lẹ̀?
Ẹyin tẹ́lẹ̀ kò ju ₦500 crate, but for now crate is 2,300 báyìí.
2,300.
300
Ẹ jọ̀ọ́, kí lẹ ń rò bóyá ó fà á gẹ́gẹ́ bí ìyá ọlọ́jà?
A rí Gbogbo nǹkan tó fà á pọ̀. Number one, bí ọ̀wọ́n gógó epo yìí bó ṣe ń lọ, kò ó mú kí gbogbo nǹkan kó wọ́n sí i, torí ẹni tó lọ sọ́jà tó rọra nǹkan tẹ́ pé tẹ́lẹ̀, ọ̀kadà tó ń gbé tẹ́lẹ̀, tó ń gbé ní bí ₦100, but dàbí 200, calculate gbogbo ẹ̀ sí.
Tẹ́yìn náà ti máa yọ.
Ìyẹn tó fi jẹ́ kí gbogbo gbówó lérí, kò dẹ̀ tẹ́ wa lọ́rùn náà bí gbogbo ẹ̀ bó ṣe. Tó tẹ́ bá lè bá wa sọ̀rọ̀ pé kán jọ, kán jẹ́ kí gbogbo irú rice tẹ́ tá à ń rà 8,000 tẹ́lẹ̀, 6,000.
7,000.